Fẹ́mi Ọláyọrí ń tẹ̀lé wọn. Bẹ́ẹ̀ ni bàbá wa Reverend Apostle Michael Meshioye ni wọ́n ń tẹ̀lé wọn. Ẹ káàbọ̀ sà. Máa fi orí ọ̀fẹ́ yìí náà pé the president of the Youth League USC Worldwide, Evangelist Ọbalolú Ògúnṣolú, bí wọ́n ṣe ń bọ̀ níwájú. Presido, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn dáadáa. Wọ́n lè ní ká bọ́ ta, tá a bá ti bọ́ ta, ó ti tán náà nìyẹn o. You are welcome. Ẹ jẹ́ ká jókòó. Bẹ́ẹ̀ la kí gbogbo àwọn akọrin tí a fìwé pè tí wọ́n ti darapọ̀ mọ́ wa, tí wọ́n ti darapọ̀ mọ́ wa, àti àwọn tí a sì ń retí tí wọ́n sì máa darapọ̀ mọ́ wa. A kí wọn sílẹ̀. A kí àwọn ìyá, a kí àwọn bàbá gbogbo tó jẹ́ olórí gbogbo àwa ìjọ ní àpapọ̀ tá à ń pè ní the lay president. Àwọn náà wọ́n wà ní àárín wa. Ẹ bá mi kí bàbá wa evangelist leader, bàbá lay president Olú Akíọdé. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn bó ṣe ń bọ̀ níwájú yẹn. Akọrin, ẹ ló ń bàbá wá síwájú. Ẹ pàtẹ́wọ́ fún bàbá dáadáa. Ẹ lọ mú wọn wá síwájú, ẹ lọ mú wọn wá síwájú. Dálé. Lele. Ẹ ṣé bàbá, thank you very much. Bẹ́ẹ̀ la kí gbogbo àwọn organist gbogbo tí wọ́n wá darapọ̀ mọ́ wa àti gbogbo àwọn akọrin míì náà lọ́tún lọ́sì tí wọ́n fi ìfẹ́ hàn láti wá darapọ̀ mọ́ wa nínú ètò èyí tá a fẹ́ ṣe lónìí. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, a ò ní gbà wá ní àkókò. Ohun tá a máa ṣe, a máa ṣe ní kíákíá. A máa lọ nísinsìnyí sí ìpele àkọ́kọ́. Ìpele àkọ́kọ́, concert part one, This Is the Day. Number two, Gold, Frankincense and Myrrh. Three, Christmas Star Carol. And four, Ọpẹ́ ló yẹ ọ́. Lẹ́yìn yẹn la máa ní interlude with wind brass instruments. A máa lọ sí part two tá a bá ti ṣe part one yẹn tán. Tí kò bá sí nǹkan míì, ẹ jẹ́ kí akọrin kan máa bọ̀ níwájú nígbà tí ètò máa bẹ̀rẹ̀ lóní pẹrẹu. Choir, please come on stage.
This is the day, this is the day, this is the day the Lord has made. This is the day, this is the day, this is the day, this is the day the Lord has made.
Ọpẹ́ ló yẹ ọ́, Bàbá olóore, ìyìn ló yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, o ṣé o Bàbá.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún akọrin wa dáadáa. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. Everybody sing along. Let's go. Àwọn ọmọ ìsàlẹ̀ yẹn o. Akọrin òkè yẹn rí ẹ dákẹ́, ẹ jẹ́ ká gbọ́ wọn nísàlẹ̀. We wish you a Merry Christmas. Let's go. One more time. We wish you. Àjọṣe concert today. Èyìnbó tó mú yẹn wá nígbà tí àwọn bàbá máa tọwọ́ bọ̀, wọ́n sọ wípé Kérésìmesì bí màdé o. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fúnra wa, ẹ jẹ́ á pàtẹ́wọ́ fúnra wa. Thank you very much. A dúpẹ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ akọrin United Spiritual Church Cathedral, the Jehoshaphat, for that beautiful rendition. Akọrin, ẹ pàtẹ́wọ́ fúnra yín. While waiting for the bishop's house and crew, while waiting for the winds and brass instruments, I will invite, as instructed, I will instruct and invite our one and only chief bassist before turned around become a priest, a full priest for that matter. And is very happy to join us every time we are having this type of program. So welcome with me to the stage, Reverend Prophet Israel Olufemi Olayori, and give us some melodious tunes that we are familiar with, or maybe we are not familiar with them. He will teach us about that now. Welcome, Prophet. Ever
Hallelujah. Àwa dúpẹ́ o. Àwa dúpẹ́ o. Àwa dúpẹ́ o. Àwa dúpẹ́ o. Elédùmarè àmọ́ tí ó rẹ̀ àdúpẹ́. Elédùmarè àmọ́
Bá pàtó ọkọ̀ dáadáa. Thank you very much. It's time to invite to the podium the wind and brass instrument. Àwọn orúkọ wọn kárí bẹ́ẹ̀ lọ́dọ̀ yẹn. So I believe you will enjoy them. Àwọn táwọn tó ń pè ní wind and brass, ẹja wọ̀ ọ̀tún, ohun tá a bá yẹ wọ̀ wọn, òun ni wọ́n pè bẹ́ẹ̀. So they are here to celebrate Jesus with us. Thank you very much. Ẹ ká pàtó ọ̀rẹ́.
Thank you very much. The wind and brass instrumentalists. Thank you very much. The man with the big one, please come back here. The man with the big one, come back here. One of the saxophonists, please come back here. One of the, okay, trumpeter, please come back here. One of them, please come back. Thank you very much for honoring our invitation. We enjoy what you just did. Èwo ni wind, èwo ni brass bẹ́ẹ̀? Wind dà? Ẹ̀ka ọkọ̀ bí.
Trumpet is brass, euphonium brass, saxophone instrument wind.
Saxophone wind. This is brass and this is also brass. Fún àwa tá a mọ̀ ní mo ṣe ní kó wá ṣàlàyé o. Ẹ̀yìn kílẹ̀ pé woodwind lélẹ́yìí o, ẹ bá mi pàdé fún Mr. Woodwind. Ẹ bá mi pàdé fún Mr. Brass. Ẹ ní nǹkan tó tóbi tó gbé nǹkan tó ẹ bá mi pàdé fún ẹlẹ́kọ̀ọ́. Thank you very much. God bless you. Okay, before we invite our guest choir, we want all the choir in house, both in robe and not in robe, to please come forward. After change the dimension of the we are singing Hallelujah Anthem now. The wind and brass instrumentalists, please come over and join us with our Hallelujah chorus. Come over right away now. Thank you very much. Everybody on stage. Please come over. Come over. Our family C and S, Oloshogo, please come over to join us here. Thank you. The wind and brass, thank you very much. Àwọn tá a kọrin ní 1960, 1970 àti 80, tá a sọ̀rọ̀ Hallelujah chorus. Please, you are also invited to join us to sing this Hallelujah anthem. Thank you very much. Please come over, come over, come over. Thank you. God bless you. Ẹ jẹ́ kọ́ mọ́ wájú wa ní ilẹ̀. Please come this way. Thank you. It's okay. It's okay. Yes, you know about. Please join us on this. That's for you. God bless you. Okay. We have our alto singer here, tenor here, and bass at the back. Thank you. Are we ready to go? Who is conducting? Who is conducting? Okay.
Thank you very much, brothers. CIS Church, Ọlọ́ṣogbo. God bless you. Over to you.
Fún mi ní like. 5 minutes.
Wa tá a lè ṣàjọyọ̀ rẹ̀, ó wá fún wa ní ìrètí wípé bàtà bá lè la gbogbo ẹ̀ kọjá, a ní ibùgbé kan tó dáa lọ́run. Ìràwọ̀ ńlá kan lójú ọ̀run. Ìmọ́lẹ̀ ńlá kan. Òòrùn kan wọ̀ lókè ló wípé: Àbí Jésù sáyé o, ayé o, ìgbàlà dé o, ayé dé o. Ìgbàlà dé o, ẹ̀yin bàbá lógo. Ìràwọ̀ ńlá lójú ọ̀run. Òòrùn ńlá kan ló wí pé àbí Jésù. Ayé o, ayé o, ìgbàlà dé o, ayé o, àbí sáyé o.
Wow. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí i. Ẹ ò pàtẹ́wọ́ dáadáa fún wọn dáadáa. Tí Ọlọ́run ṣògo, àwọn sábà mọ̀ wọ́n dáadáa. Àwọn ló wà lẹ́gbẹ̀ẹ́ Fresh FM ní ìsìn ní Ọlọ́run ṣògo níwájú Délé Express. Ṣọ́ọ̀ṣì bàbá ògùn nìyẹn. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn dáadáa. Ẹ ṣé, ẹ ṣé. Bàbá tó ní ìmọ̀ yẹn, àtijọ́ ń kóra pọ̀ níbí báyìí ọjọ́ pẹ́ díẹ̀. Fún àwọn bàbá rántí 23 years ago, nígbà tí bàbá Ṣógbẹ́yìn tí wọ́n sùn nínú Olúwa. He was one of the composers nínú àwọn special anthem tá a kọ fún bàbá Ṣógbẹ́yìn lọ́dún yẹn lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ̀wá lákọrin nísìnyí ẹ ò mọ̀ tá à ń sọ. Ṣùgbọ́n ó yẹ ẹ̀gbọ́n mi dáadáa. Orin yẹn mo sì rántí dọ̀la. Ó bàbá ti lọ, ó ti lọ, wọ́n lọ, wọ́n lọ sí i. Ọlọ́run, thank you very much. God bless you. Ẹ bá mi pàtàkì fún ẹ̀gbọ́n ilé ẹ̀kọ́ sí i. Ibi tí a bá dé yìí náà ni a máa sọ pé ó dára ní ọdún yìí. Ìgbàgbọ́ wa ní pé ní agbára lọ́wọ́ Ọlọ́run ní 2026. Ní 2026, our next concert will come up in April ní ọjọ́ Palm Sunday. So, ní ọjọ́ Palm Sunday gbọ̀ngàn ní next concert tó máa wáyé. Ṣùgbọ́n bí a ti palẹ̀ mọ́ fún yẹn tí a lè gbìyànjú láti máa kó ohun lọ sílé báyìí. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa a ti mú nǹkan tó dára àti mú wá láti fi yẹ Olúwa sí, láti fi ohun ìní wa láti bọ̀wọ̀ fún Olúwa. Torí náà ní
Bí ẹni wọ́n ṣẹ̀ náà nìyí tó ṣe kó fẹ́ lábàá ní orin lókè ó ṣe wá sí òun náà ṣe wá sí i.
Praise the Lord. Praise the Lord. Everybody sókè. Praise the living Jesus. Ẹ ká pàṣẹ fún Jésù. Ẹ ṣe wọn sà, ẹ ṣe wọn sà, thank you so much. Ní mo fẹ́ sọ ilé ẹ̀mọ́ rẹ̀ àwọn akọrin àwọn ẹgbẹ́ ìṣàbà ẹgbẹ́ bá fún látọwọ́ ẹ lọ. Ẹ fún wọn látọwọ́. So, I want to appreciate everyone for coming today. Thank you so, so, so much for coming. I really appreciate every single one of you. Truly, it is a privilege that everyone is gathered here today. Thank you so much. Fún àwọn mọ́tò àti dáàdi wa, a kì í ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni mà. President, ẹ ṣé gan sà, ẹ ṣé gan sà, dáàdi ẹ ṣé gan sà, dáàdi ẹ ṣé gan sà, ẹ ṣé sà. Ipe ẹ sacrifice time yín láti wá darapọ̀ mọ́ wa lónìí. You are not taking it for granted at all. We appreciate every single person. God bless us. God bless us. God bless us in the mighty name of Jesus. A gbàdúrà ní orúkọ Jésù. Ní ìwòye next year, a máa jù báyìí lọ lórúkọ Jésù. Ní ìwòye next year, a máa jù báyìí lọ lórúkọ Jésù. Ẹ ṣé gan ni, a dúpẹ́ púpọ̀, ẹ ṣé gan.
Yorùbá tó sọ yẹn, ó ní lára pọ̀. Tá a bá tún ilẹ̀ lọ́gbọ̀n, àwọn tá a máa gbọ́. Ṣùgbọ́n bó ṣe gbìyànjú ẹ ṣe gan ní sà, àgbàdúrà lórúkọ owó òkè yẹn, wọ́n lè ká ìgbọ́ bá àwọn òkè. Thank you very much, my Pẹ̀lú. Àsìkò yìí máa ń bàbá wa ní Olúwa, the Primate of United Spiritual Church, Most Reverend Dr. J.O. Ogunṣeye, wọ́n wá fi wá sí abẹ́ orí ọ̀fẹ́. Ẹ̀já pàtẹ́wọ́ fún wa.
Bí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ tí Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́, ó sọ̀kalẹ̀ kó bà lé yín, kẹ́kẹ́ láyọ̀. Ẹ ò ní gbélé kú o, ẹ ò ní gbélé ṣàìsàn. Tọ́dún yìí kò ní jáde wọ́n fún yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Hallelujah.